Professor Wọlé Ṣóyínká ó ti ju gbáǹkọ́gbì ọ̀rọ̀ bá ààrẹ Tinubu o. Ẹ̀yin èèyàn súnmọ́ bí o. Professor Wọlé Ṣóyínká sọ̀rọ̀, ó ní Tinubu, Délé Gíwá wọ́n pa, àgbọ̀ nǹkan kan lórí ẹ̀. Kudirat Abíọ́lá wọ́n pa, wọ́n dáwọ́ bò ó. Bọ́lá Ìgè náà ń kọ́ bẹ́ẹ̀, wọ́n pa òun náà, àmọ́ ń tó ṣẹlẹ̀. Ó yá, etí ẹ̀ mélòó, ṣèwádìí, jẹ́ kí ìwádìí bẹ̀rẹ̀ báyìí, kákàn tí ẹ̀ mọ àwọn tó pa àwọn èèyàn wọ̀nyí, ṣèwádìí kí ìwádìí bẹ̀rẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, kí lẹ rí sí ìpè tí Professor Wọlé Ṣóyínká tó pè yìí? Mo máa gbé yín débẹ̀, màá ṣàlàyé àwọn nǹkan kan fún ẹ̀yin èèyàn lórí ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká sọ pé ààrẹ Tinubu, ìwádìí. Ẹ gbọ́, sọ́kàn tí ẹ̀ lé láti jọ yìí, ṣé anything lè jáde lórí ẹ̀gàn ká gbà pé wọ́n fẹ́ ṣèwádìí? Ṣé anything lè jáde? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀, àkójọpọ̀ ní Àràbà Tẹlifíṣàn. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n bu ẹnu àtẹ́ lu ìkọlù orílẹ̀-èdè Israeli sí ilẹ̀ Iran. Ìròyìn gbé gbàgàdàgbàgàdà pé ìjọba Nàìjíríà o, wọ́n bẹnu àtẹ́ lu o, àwọn ní ìwà yẹn ò dá o. Eléyìí ló ti wá mú kí gbogbo àwọn ọmọ Nàìjíríà ó máa sọ̀rọ̀ o wípé ìjọba Nàìjíríà, ẹ má mọ̀ kó bá wà, ẹ má mọ̀ jẹ́ kí wọ́n wá pa wá mọ́ lu wa. Kí ló kàn wá pẹ̀lú pé Israel àti Iran ń jà tẹ́ wá ń dá sí i? Ẹ má dá sí i tí ò kàn yín o. Wàhálà tí ń bẹ gan lábẹ́nú ẹ̀ tí ì rí yanjú o. Ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ. Ẹlòmíì kan tiẹ̀ ní lion méjì ń jà, kí ló kan rat ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan lórí aspect ibẹ̀ yẹn? Mo máa gbé ẹ̀yin èèyàn wa débẹ̀. Àkójọpọ̀ náà ní jàre látòrí Àràbà Tẹlifíṣàn. Eléyìí tún ó burú jáyé o. Àwọn Fúlàní darandaran yẹn tún ti gbìnà yá o. Èèyàn bíi 200 nínú èyí tí wọ́n sọ pé àwọn ọmọdé ló pọ̀ jù ńbẹ̀ ni wọ́n mọ̀ tó dẹ̀mí wọn lóró. Wọ́n ní wàhálà tó ṣẹlẹ̀ pé àwọn people yìí wọ́n ti kọ̀wé pé àwọn ń bọ̀ o, làwọn ọ̀dọ́ náà bá náà gbáradì wípé àá kojú wọn. Wọ́n ní ẹ wá wò bí wọ́n ṣe ṣí náà bọ̀ fún everybody. Kódà wọ́n ní gbogbo àwọn tí wọ́n wà ní IDP tí wọ́n kó jọ sínú ọjà tí wọ́n ń gbé bẹ̀, ọmọdé àtàgbà, wọ́n ṣí náà bọ́n. Kódà wọ́n ní èèyàn 200 ni wọ́n ti dẹ́mi wọn légbodò. Ibo leléyìí tó ti ṣẹlẹ̀? Bó ló tún ṣe jẹ́, ẹ̀yin èèyàn wa? Ẹ gbogbo ẹ̀ ni màá gbé ẹ̀yin èèyàn débẹ̀. Àràbà Tẹlifíṣàn náà ní àkójọpọ̀ rèé. Ẹ o, ibi tí a ti máa ń mú wá fún ẹ̀yin gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa ni. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa pín, ẹ máa share ẹ kẹ́ẹ̀sì mọ́ comment sábẹ́ fídíò yìí. Ọ̀rọ̀ tí ìjọba Nàìjíríà sọ àti oríṣiríṣi, bó lójú wo lẹ́yìn fi wò ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká tí wọ́n ké sí ìjọba pé kí wọ́n ṣèwádìí ikú tó pa gbogbo àwọn èèyàn, ojú wo lẹ fi wò ó? Yá, ẹ kú jẹ́ ń gbé ẹ̀yin èèyàn wa kí n gbé yín débẹ̀ lóní pẹrẹwu. Ẹ wo, Professor Wọlé Ṣóyínká mọ̀ ni o, ó mọ̀ ti sọ̀rọ̀, ó ké pààrẹ Tinubu, ó ní Tinubu, Tinubu, ìwọ ló wà níjọba ń sìn, ìwọ náà sì jẹ́ àwọn tó jáde ńgbà ayé NADECO tábàṣà fẹ́ pa tí wọ́n fojú wọn kan mọ̀ bò. Wọ́n ní ṣerú ìjọba ìwá ló wá yẹ kó wá wà ńbẹ̀ kí wọ́n pa Bọ́lá Ìgè, ká mọ̀ mọ̀ bí wọ́n ṣe pa àwọn tó wà nídìí ikú Bọ́lá Ìgè. Wọ́n ní Kudirat Abíọ́lá náà ń bẹ, wọ́n pa ń pakúpa, àròjùtù a lè sọ pé èèyàn báyìí ló pa. Kódà wọ́n tún mẹ́nu kan ọ̀rọ̀ Délé Gíwá náà wípé àròjùtù gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí ni Professor Wọlé Ṣóyínká ló wá mọ̀ sọ fún ààrẹ Tinubu. Ó ní bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀, kákàn tí ẹ lè ní closure lórí àwọn ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí. Bó ni wọ́n ṣe máa pa àwọn ìlú mọ̀ọ́ká mọ̀ọ́ká àwọn èèyàn wọ̀nyí tẹ́ ẹ wá dákẹ́? Ìwọ sì ti wà ń jọba ń sìn, ó ti wà ń jọba, lo gbogbo agbára tó ní ìṣèwádìí kákàn tí ẹ mọ̀ ká mọ àwọn ọ̀daràn èèyàn tó wà nídìí ikú àwọn èèyàn wọ̀nyí. Bó ní irú nǹkan báyìí ó ṣe ṣẹlẹ̀ tẹ́ wàá gbẹnu dákẹ́ tẹ́ ẹ̀ ní gbègbèsè kankan? Professor Wọlé Ṣóyínká òun ló ń sọ̀rọ̀ o. Kódà lónìí gangan ni Professor Wọlé Ṣóyínká ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ o. Ibẹ̀ ni Prof ló ti mẹ́nu kan ọ̀rọ̀ yẹn wípé Délé Gíwá wọ́n pa, oríṣiríṣi, Bọ́lá Ìgè odidi Attorney General ó ní wọ́n pa, àgbọ̀ nǹkan kan. Kudirat Abíọ́lá ẹ wọ́n pa, àgbọ̀ nǹkan kan. Ó ní nǹkan burúkú gbà lélẹ́yìí. A gbọ́dọ̀ mọ àwọn èèyàn ẹ o tí wọ́n jẹ́ bí olóṣèlú tí wọ́n wà nídìí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó pa àwọn èèyàn wọ̀nyí. Ó ní ẹ wọ́n ṣe pa Bọ́lá Ìgè, ẹ wọ́n ṣe pa Kudirat Abíọ́lá, láwọn olóṣèlú kan ló wà ní ẹ. Ẹ jẹ́ àmọ́, ẹ já ní closure lórí ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí. Ó ní Bàbá yẹn tó tẹ̀síwájú wípé ó kàn tiẹ̀ ṣeé ṣe kó jẹ́ àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, wípé ọ̀pọ̀lọpọ̀ wọn lè ní àwọn àṣírí tó lágbára lọ́wọ́ lórí bí wọ́n ṣe ṣekú pa àwọn èèyàn wọ̀nyí, pé káàrẹ Tinubu o kó tètè gbé ìgbésẹ̀ o, kán jẹ́ ká mọ àwọn èèyàn tí wọ́n ń bẹ nídìí ọ̀rọ̀ àwọn tí wọ́n kàn pàǹpà àfọlọ́fọ́sùn wọ́n ní pàápàá jùlọ Kudirat Abiola, Bọ́lá Ìgè. Ṣé ẹ mọ ipò tí Bọ́lá Ìgè wà ńgbà yẹn tí wọ́n ṣe parí ẹni pàdé ẹ tá a dẹ̀ gbọ́ nǹkan kan mọ́? Ẹ̀yin èèyàn, ojú wo lẹ́yìn fi wo ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká tí wọ́n sọ yìí nígbà tí wọ́n ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lónìí, tí wọ́n ń ké pe ààrẹ Tinubu wípé kí wọ́n gbégbèsè, kí wọ́n ṣe findings lórí àwọn tí wọ́n pa àwọn èèyàn wọ̀nyí? Ẹ̀yin èèyàn, bó ló ṣe rí? Ojú wo lẹ́yìn fi wò? Ẹ gbọ́, ṣé ìjọba kan tí ẹ lè rí díẹ̀? Kí ló dé gan tíjọba ò ní interest láti lè ṣerú àwọn ìwádìí báyìí? Ẹ gbọ́, kí ló fà á? Gbogbo àwọn ìjọba tí wọ́n ti ṣe sẹ́yìn, kò sí anybody tó rí ìgbésẹ̀ gbé lórí ẹ̀, àkàndákẹ́. Ẹ gbọ́, ṣé ìjọba ààrẹ Tinubu náà, ṣé wọ́n lè gbégbé sí àkìn yẹn, àbí ká má retí nǹkan kan lórí ìpè tí Professor Wọlé Ṣóyínká tí wọ́n pààrẹ Tinubu? Ẹ máa comment sábẹ́ fídíò yìí, kẹ́sì mọ́ share ẹ jẹ́ ó jáde, kó jáde sí gbòòrò ayé, káwọn èèyàn mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Àwọn ọmọ Nàìjíríà wọ́n mọ̀ wá sórí social media, wọ́n mọ̀ ń pariwo, ariwo yìí pọ̀ o lórí bíjọba Nàìjíríà bí wọ́n ṣe ganu sí ọ̀rọ̀ ìjà tó ń wáyé láàrin orílẹ̀-èdè Israel àti Iran. Ẹ wá wo oríṣiríṣi ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ o. Ìjọba Nàìjíríà ló sọ wípé ìjà tó ṣẹlẹ̀ bí Israel ṣe kọlu orílẹ̀-èdè Iran pé kì í ṣe nǹkan tó dáa o, wípé àwọn bẹnu àtẹ́lù o, wípé eléyìí yóò dá wàhálà lẹ̀ ní Middle East tó jẹ́ pé ó máa kíní yẹn máa padà escalate o, wípé torí náà káwọn méjèèjì kí wọ́n ti ikọ̀ wọn, kí wọ́n ti dá wọn bọ àkọ́. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà òun ló ń sọ fún àwọn orílẹ̀-èdè méjèèjì bẹ́ẹ̀ pé ẹ dáwọ́ ọjà yín dúró kíákíákíá, ẹ má da àdúgbò yẹn rú o. Eléyìí ló wá mú kí gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ Nàìjíríà náà bá máa ń sọ̀rọ̀. Ẹ wá wo oríṣiríṣi comment o níbi tí àwọn èèyàn ń sọ̀rọ̀. Ẹlòmíín ní ìjọba ìkàn mọ̀ọ́mọ̀ fẹ́ kó wa sínú wàhálà ni, wọ́n kàn mọ̀ọ́mọ̀ fẹ́ kó wa sínú trouble ni. Kí ló kan orílẹ̀-èdè Nàìjíríà pé orílẹ̀-èdè Israel àti Iran ń jà? Ṣé ẹ fẹ́ fi kú oorun ni? Àwọn orílẹ̀-èdè alágbára méjì ń jà, erin méjì ń jà, ráàtí wà ń dá sí i. Ẹlòmíín sọ nìyẹn o. Ẹlòmíín kan tiẹ̀ tún wá sọ, ó níjọba Nàìjíríà, ṣé dandan ni ká ẹ sọ̀rọ̀ ni? Ẹ má mà jẹ́ kí wọ́n wá ju àkàrà sí wa, kán wá ṣe wá ń ṣekúṣe. Kí lọ́kàn yín ń pa ìjà Iran? Oríṣiríṣi comment sáà làwọn èèyàn sáà ń sọ. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ mọ̀ tí wàá dójú ẹ̀ o. Ti bẹ̀rù bójú làwọn èèyàn fi ń sọ̀rọ̀ wípé kí ló kàn Nàìjíríà? Ẹ̀yin tẹ́ ẹ̀ ní nǹkan ìjà ogun, ẹ̀yin tí capability yìí tí ó ẹ má mà dá sí tí ò kàn yín kí Israel mọ̀ wá kán mọ̀ wá ya bá wa. Ìbẹ̀rù bójú yẹn làwọn èèyàn fi ń sọ̀rọ̀ ló fa oríṣiríṣi comment àwọn èèyàn ń comment. Ẹ̀yin yẹn, ẹ gbọ́, kílẹ̀ yín rí sí ní tòótọ́? Ní orílẹ̀-èdè Nàìjíríà ń condemn wípé ìgbésẹ̀ tí Israel gbé láti kọlu Iran pé kò dáa. Àwọn èèyàn ní kí ló kan Nàìjíríà ń bẹ̀, pé kán mọ̀ kó wàhálà bá wa. Bó ló ṣe rí lọ́dọ̀ tìyín náà? Ó yá, ẹ máa comment sí abẹ́ fídíò yìí kájọ mọ́ fọ̀rọ̀ jomi tó rú ọ̀rọ̀. Ẹ máa sọ àdúgbò bí tẹ́ ẹ ti ń comment jàre. Ẹ wò ó lágbára, àwọn èèyàn ń para gidi ni o, tí wọ́n ń kí fúnjọba àpapọ̀ pé ẹ wo, ẹ má kó wàhálà tí yín bá wa, wàhálà tí ń bẹ lábẹ́lé gan ẹ rí yanjú, ẹ tún wá lọ ń dá sọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè tó míì tó jẹ́ pé nǹkan ìjà ogun tí ń bẹ lọ́wọ́ wọn kọjá rádaràdà. Ẹ má kó tiyín, ẹ má kó bá wa o. Ẹ ń tá ariwo táwọn èèyàn fi bọnu nìyẹn o. Bó ló ṣe rí lọ́dọ̀ tiyín náà? Ó yá, ẹ máa fi sọ́ndà comment section kájọ mọ́ wo ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ. Ẹlẹ́ẹ̀kẹta tí ń bẹ ń bí àkójọpọ̀ náà ni ẹ o látòrí Àràbà Tẹlifíṣàn. Ẹ̀yìn èèyàn, ẹ máa share ẹ lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ pín ẹ jù sí gbòòrò ayé kó wọ̀ gbòòrò ayé lọ. Ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ eléyìí ó mọ̀ gba omi lójú àwọn èèyàn. Àkọlù ńlá ni o, níbi tí wọ́n ti ní àwọn Fúlàní darandaran kan, àwọn ogunléndé tí wọ́n wà ní camp wọn, ìyá IDP, wọ́n ya bá wọn, wọ́n pa wọ́n ń pakúpa. Kódà wọ́n láwọn ọmọ ológun ń bẹnu àwọn tí wọ́n pa, àwọn obìnrin, àwọn ọmọdé ń bẹ nínú àwọn èèyàn bíi 200 tí wọ́n ní wọ́n fẹ̀mí wọn ṣòfò. Ẹ̀yin èèyàn, bó lélẹ́yìí tún ṣe jẹ́? Ìròyìn tó máa ń tẹ̀ wá lọ́wọ́ òmùlámọ̀ gbọ́ wípé ó lágbára o, wípé Àwọn Fúlàní darandaran mọ̀ ni. Wọ́n ní wọ́n ṣe àkọlù tó lágbára tó máa ń sọ pé bloody attack, pé ah, eléyìí béèyàn bá jorí ahun, orí rẹ̀ ó wù, pé béèyàn bá rí bí wọ́n ṣe fi itú tí wọ́n fa àwọn ọmọ èèyàn pa sílẹ̀ lẹ̀, omi ò mọ̀ jábọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú àwọn èèyàn ni. Látàrí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó lágbára, kódà wọ́n ní coordinated attack, bí wọ́n ṣe sọ ìbòhùn, bí wọ́n ṣe sọ síbẹ̀ nìyẹn. Kódà àwọn ará agbègbè yìí tí orí kó yọ, wọ́n ní tòótọ́ làwọn ti gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ wípé àwọn ará bíi ń bọ̀ wá ṣàkọlù sáwọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn ọ̀dọ́ àdúgbò gbogbo náà gbáradì, kódà wọ́n láwọn ọlọ́pàá àtàwọn ọmọ ogun lóríṣiríṣi gbogbo wọn gbáradì ilẹ̀. Wọ́n ní ṣùgbọ́n nígbà táwọn kìíní ìyàbò abúlé kan, o abúlé ọ̀hún òun ni wọ́n pe orúkọ ẹ̀ ní abúlé Yẹlẹwátà àti abúlé Daudu ní ìjọba ìbílẹ̀ Guma Local Government ní ìpínlẹ̀ Benue. Òní wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Wọ́n nígbà tí wọ́n yabo abúlé Yẹlẹwátà tán, wọ́n ní bí wọ́n ṣe ń ṣèkọlù síbẹ̀ lọ́wọ́ tí wọ́n ń pa àwọn èèyàn bí ẹni pẹran, bẹ́ẹ̀ náà ni wọ́n tún kán lu abúlé Daudu at the same time. Wọ́n ní coordinated attack ni náà ni wọ́n ń pa àwọn èèyàn, pé kódà ńgbà tí wọ́n ka àwọn èèyàn tí wọ́n ti pa, àtọmọdé, àtọkùnrin, àtobìnrin, àtàwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo, wọ́n ní àwọn èèyàn tí wọ́n pa bíi 200 ni wọ́n o. Ẹ̀yin èèyàn, kọ́lọ́n kó mọ̀ kó wa yọ. Kí wàá ní yóò jẹ́ solution sọ̀rọ̀ àwọn Fúlàní darandaran yìí tí wọ́n kàn sáà ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò? Kí náà fẹ́ gan? Ṣé lẹ́hìn ńlẹ̀ yìí náà tán sàfẹ́ gbà yìí náà ló wá dá wàhálà lẹ̀ báyìí? Kọ́lọ́n kó kó wa yọ. Bá a ṣe rí rèé ni mo ṣe ní pé èèyàn kan ò gbọ́dọ̀ máa dá ilé ìwò, ẹja fi tó ẹ̀yin èèyàn wa náà lè. Ẹ̀yin èèyàn, ṣé àtáàkì àwọn Fúlàní tí wọ́n kàn ń pa àwọn ṣé bí ó ṣe máa lọ náà rèé tí ò ní sí solution lórí ẹ̀ títí láì? Ṣé bí ó ṣe máa lọ rèé? Ẹ̀yin èèyàn máa comment o. Ìròyìn tí ò dùn mọ́ nínú tó bà nínú jẹ́ ni. Kọ́lọ́hún mọ̀jẹ̀ àṣírí ká mọ́ ṣàgbákò. Ẹ wo ẹ̀yin èèyàn, èmi kàn ní kí n mú ẹ̀yin eléyìí wá sí ojú ìwòran ẹ̀yin èèyàn wa ní o, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe lórí iléeṣẹ́ wa Àràbà Tẹlifíṣàn pé àní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Lágbára Ọlọ́run, ibi ò ní kàn wá, a sì ní bá wọn lùgbàdì ayé láṣẹ Èdùmàrè. Ẹ má bá wa, ẹ bá wa share ẹ jẹ́ ó kan gbogbo àwọn èèyàn la. Tó bá tó dìgbà míì, a tún gbìyànjú láti mú tuntun wá fún ẹ̀yin èèyàn wa. Títí dìgbà náà, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.